Èèwọ̀ àwọn ọmọ ológo.
Welcome to Bethel Films and Evangelical Ministries.
Kò sí ẹni tá ò dá ògo mọ́ o. Ọjọ́ tí gbogbo èèyàn ń bọ̀ wá sínú ayé, Ọlọ́run ti fi ohun kan tàbí méjì lé lọ́wọ́ tí yóò sọ di èèyàn láyé. Ohun tó fi jẹ́ èèyàn láyé ó ń bẹ ní ara rẹ̀. Gbogbo ògo tí yóò sì tàn, gbogbo rẹ̀ pátá ló léèwọ̀. Àwọn tí wọ́n ń wakọ̀ òfurufú, wọ́n mọ̀ dájú wípé ó ní àwọn ibì kan tí wọ́n ò gbọdọ̀ dé. Àwọn ibẹ̀ yẹn ni wọ́n ń pè ní land of no return. Ibi téèyàn ń lọ téèyàn kì í dé mọ́. Gbogbo ògo ló léèwọ̀ o. Gbogbo ògo ló sì ní àwọn nǹkan téèyàn ò gbọdọ̀ ṣe téèyàn ò fi ní pàdánù ògo. Mo rántí ní àwọn ọdún kan sọ́hùn, bí mo bá fẹ́ dáwọ́ lé ohun kan, màá kàn gbóhùn yẹn létí mi. Ṣó dẹ̀ ṣú ọ̀pọ̀ fẹ́ déèyàn láyé, màá yá tètè kọ́wọ́ ọmọ mi báṣọ. Mo fẹ́ sáré dárúkọ àwọn mẹ́rin kan tí a so èèwọ̀ ògo fún tí wọn ò ba èèwọ̀ ògo jẹ́. Àwọn méjì wọ́n jẹ́ èèwọ̀ ògo, àwọn méjì ò jẹ́ èèwọ̀ ògo. Nínú ìwé Dáníẹ́lì orí 1 ẹsẹ̀ 8, Bíbélì wí fìdí ẹ̀ múlẹ̀ wípé Dáníẹ́lì pinnu nínú ọkàn rẹ̀ wípé òun ò ní fi oúnjẹ àdídùn bàbá rẹ̀ òun jẹ. Dáníẹ́lì ní àǹfààní láti jẹun tó bá òun láàfin, ṣùgbọ́n nítorí Dáníẹ́lì mọ ibi tóun ti ń bọ̀, ó sì mọ ibi tóun ń lọ. Dáníẹ́lì pinnu pé àníṣe èmi Dáníẹ́lì, èmi tó sin ọba Ògúnṣọlá, mi ò ní fi oúnjẹ àdídùn ọba ba ara mi jẹ́, mi ò ní fi ìgbádùn tí mo rí nísinsìnyí, mi ò ní fi da ògo ọjọ́ iwájú mi nù. Genesis 39 verse 7, Joseph ní àǹfààní sí ìyàwó ọ̀gá rẹ̀. Ìyàwó ọ̀gá rẹ̀ gan ló gbé súnmọ́. Bọ̀bọ̀, ọ̀gá ò lè mọ̀, mo nífẹ̀ẹ́, you are handsome, you are everything to me, jẹ́ ká máa ṣe kínní. Ṣùgbọ́n nítorí Joseph mọ ibi tóun ti ń bọ̀, ó sì mọ ibi tóun lọ, ó mọ̀ pé òun lógo ló láyé, ó mọ̀ pé òun ní àyànmọ́ tó ga. Àyànmọ́ yìí dẹ̀ lè ṣù fẹ́ terminate. Joseph kọ̀ kó wọlé tọ̀ ìyàwó ọ̀gá rẹ̀ lọ. Àwọn méjì tí mo ṣe àpẹẹrẹ rẹ̀ yìí, wọ́n ní ògo, wọ́n sì mọ̀ pé àwọn ní ògo, wọn ò sì fẹ́ kó ògo yìí kó wà terminated along the road. Èèwọ̀ ògo ti Daniel tá a kọ́kọ́ rí yẹn, òun ló ń jẹ. Kì í ṣe gbogbo oúnjẹ lèèyàn ń jẹ, kì í ṣe gbogbo ibi tó bá pèèyàn sí lèèyàn ń lọ. So you must be careful of what you eat. Bóyá ìwọ tiẹ̀ ń bá yàn gbé ni, bóyá ibì kan ló wà tó ti rí ọ̀pọ̀ yanturu tó ti rí pé oúnjẹ surplus, ìwọ náà wá ń jẹ́ bó ṣe rí. You must be very careful. Joseph, èèwọ̀ ògo tiẹ̀ ta rí mẹ́rẹ̀, òun lóbìnrin. O gbọ́dọ̀ mú àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ tiẹ̀, èèwọ̀ ògo rẹ, kó má sì ṣe ṣe wọ́n. Mo wá fẹ́ mú ojú rẹ lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn méjì mi tí wọ́n mú èèwọ̀ ògo wọn, Olúwa fi hàn wọ́n. Àwọn wòlíì sọ fún wọn pé nǹkan báyìí ló gbọdọ̀ ṣe. Wọ́n mọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n tún ṣe. Wá jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ. Lọ́jọ́ tó bá ti mú èèwọ̀ ògo rẹ, lọ́jọ́ yẹn gan-an nìkan yá bẹ̀rẹ̀ sí wù ẹ́ ṣe. Nǹkan tó bá pè léèwọ̀, tó bá ní nǹkan báyìí ló gbọdọ̀ jẹ, nǹkan yẹn ní ò mọ òun ẹ jẹ. Ìdí nìyí tó fi gbọ́dọ̀ kíyèsára, tó dẹ̀ nílò láti súnmọ́ Ọlọ́run gan. Nínú ìwé Onídàájọ́ 14 verse 9, lára èèwọ̀ tí wọ́n kà lẹ̀ fún Samsoni, Samsoni ó túmọ̀ sí sunshine. A bí Samsoni láti wá tàn. Ògo Samsoni kì í ṣe ògo tí ẹnikẹ́ni ń dáwọ́ bò. Ẹnìkan kì í dáwọ́ bò ògo òun, ẹnìkan kì í dáwọ́ bò ògo ràwọ̀. Irú ògo tóun gbé wáyé wá tiẹ̀ nìyẹn. Nígbà tá a sì bí, àwọn òbí rẹ̀ ṣe ń ṣe táyé rẹ̀. Nínú iṣẹ́ táyé rẹ̀ táwọn òbí rẹ̀ ṣe, wọ́n rí nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ ni wípé ṣé rí ẹni yìí kò gbọ́dọ̀ fọwọ́ ohun àìmọ́ kankan, kò gbọ́dọ̀ fẹ́ ìyàwó láti ilẹ̀ àjòjì. Àwọn nǹkan méjì gan ló wá bẹ̀rẹ̀ sí ń ṣe. Samsoni pa kìnìún lọ́jọ́ kan. Lẹ́yìn ọjọ́ díẹ̀, ó gba ibẹ̀ yẹn kọjá. Ó rí pé àwọn oyin ti kó afárá sínú kìnìún yẹn. Ó kọwọ́ bọ kìnìún yẹn, ó dẹ̀ mú oyin tó wà nínú ẹ̀, ó dẹ̀ jẹ. Ó jẹ ohun àìmọ́, ó ti jẹ èèwọ̀ ògo. Mo gbàdúrà fún wọn tó ń gbọ́ mi lọ́sàn-án yìí. Ohun tó jẹ́ èèwọ̀ ògo rẹ tó o gbọ́dọ̀ ṣe, bó bá ṣe lọ́wọ́, ọ̀hún kó yọ kúrò lọ́kàn rẹ. Obìnrin ilẹ̀ àjòjì yẹn gan-an ló bẹ̀rẹ̀ sí hùn. Ìgbà yẹn ni Delilah wá tóun. Nǹkan tá à ń pè léèwọ̀, nǹkan téèyàn ò gbọ́dọ̀ ṣe. The moment you do it, you step into the land of no return. As many of you tó ń gbọ́ ohùn mi lọ́sàn-án yìí tó ti wọnú ilẹ̀ àìwọ̀, mercy will find you this afternoon in the name of Jesus. Wherever you are watching this, I want you to note that whatever it's your taboo, the devil will make that thing to begin to interest you, and you must learn to avoid such thing. Lọ́jọ́ tó ti fẹ́ Delilah wọlé, látọjọ́ yẹn ni Samsoni ti ṣubú nínú ẹ̀mí. Mo gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ti ṣubú nínú ẹ̀mí nítorí pé ẹ ṣe ohun tí ò yẹ kẹ́ ẹ ṣe ní òwúrọ̀ yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀run gbé ọ dìde lórúkọ Jésù. Ẹnì kejì tó jẹ́ ògo tí mo fẹ́ kó wò, òun ni Éfà. Olúwa ní nínú gbogbo ohun tí ń bẹ nínú ọgbà ilẹ̀ lè jẹ́ o, ṣùgbọ́n igi kan ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn. Òun ní igi ìyè. Olúwa ti fún wọn ní wọ́n ni. So Ọlọ́run ní wọ́n ní o. Bí Ọlọ́run dẹ̀ ṣe nice tó, bẹ́ẹ̀ ló ṣe burú tó. The moment you step on the sword of God, the moment tó bá tẹ ojú ìdá Ọlọ́run mọ́lẹ̀, be ready for repercussion. God is merciful, but when he gives instructions, he doesn't joke with it. The moment tí Éfà jẹ èso tí ọkọ rẹ̀ náà jẹ, àánú ká kúrò lórí wọn. Ìwọ tí àánú ti ká kúrò lórí rẹ, Nítorí o ṣe ohun tó Olúwa ló gbọdọ̀ ṣe. Nípa àánú orí igi àgbélébù, àánú yẹn padà sí ọ lórí lórúkọ Jésù. A lé wọn kúrò nínú ọgbà. Àwa fi áńgẹ́lì onídàáná a fi yí ọgbà ká kí wọ́n bá bá a padà wọ inú ọgbà. Wọn ò bá wà nínú paradíṣe, wọn ò bá ní ìyè àìnípẹ̀kun, wọn ò bá tí rí ikú láyé wọn, wọn ò bá máa jẹun nígbà tó wù wọ́n, wọn ò bá máa jẹun láì ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n jẹ́ ìwọ ògo, wọ́n di ẹni tí ń làkàkà kó tó jẹun. Wọ́n di ẹni tó bẹ̀rẹ̀ sí ṣàgbẹ̀, ẹni tó ṣe pé ohun gbogbo ń wù fún wọn lásìkò. Wọ́n di ẹni tó bẹ̀rẹ̀ sí ṣàgbẹ̀, wọ́n di alárìnkiri káàkiri nítorí pé wọ́n ṣe ohun tó Olúwa ní wọn ò gbọdọ̀ ṣe. Ìwọ tó ń ráre lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ tó ti di alárìnkiri, ìwọ tó ń jìyà lọ́wọ́lọ́wọ́ nítorí àìgbọràn, nítorí o ṣe ohun tó Olúwa ní ò gbọdọ̀ ṣe. Àníṣe ní ọ̀sán yìí sẹ́, àánú ṣíjú wẹ̀ lórúkọ Jésù. Gbogbo ohun tó bá ti kàálẹ̀ léèwọ̀ fún ẹ kó o gbọdọ̀ ṣe, tàbí tí Olúwa ti ẹnu wòlíì rẹ̀ tàbí ọ̀rọ̀ rẹ̀ nínú Bíbélì tó sọ fún ọ, pàápàá ẹ̀ṣẹ̀ o ò gbọdọ̀ dáwọ́lé o. Bó o bá lógo lò láyé, o ò gbọdọ̀ jẹ èèwọ̀ ògo. Bó o bá lógo lò láyé, o ò gbọdọ̀ fẹ̀ṣẹ̀ ṣeré.
Stay tuned to hear more from the throne.